Gbogbo oníràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ nínú oṣù kẹsàn-án September ti ọdún 2025 tí a wọ̀ yìí. Kí ẹ wá gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ sí yín gangan nínú oṣù September ti ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ọ̀nà tẹ́lẹ̀ gbégbà tóṣù yà fi dára tá fi sunwọ̀n, bẹ́ẹ̀ ṣe lè ṣọwáwò, bẹ́ẹ̀ ṣe lè ṣe láwùjọ tóṣù yà fi dára tí a fi rí bí ẹ ti ṣe ń fẹ́. Ẹ káàbọ̀ sínú oṣù kẹsàn-án September ti ọdún 2025, oṣù ayọ̀, oṣù dùnú, oṣù ìgbéga tòun ti fọkànbalẹ̀ lóṣù yìí máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ wá bá ń ṣe fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ òwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Kí ẹ sì máa gbàgbé láti follow wa, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Lákọ̀ọ́kọ́ ná, lówùúrọ̀ kùtù ọjọ́ Monday tí ń ṣe September 1 ọdún tá wà nú ẹ̀ yìí ní àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Saturn tó ṣe é pé wà lórí yí bírí sẹ́yìn nínú Aries tẹ́lẹ̀, tá yí bírí wọnú ìràwọ̀ omi tí kì í ru Pisces, tí èyí sì ń tọ́ka sí àkókò ìyípòpadà ọ̀tun fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ yìí. Àkókò yìí ó ṣeé ṣe kí ẹ ráwọn ìyípòpadà òjijì kan tó ṣe é pé ọ̀rọ̀ kan tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ yín. Bẹ́ẹ̀ sì ni challenges lè wáyé láàárín ẹ̀yin àti ẹni tí ẹ jọ ń ṣiṣẹ́ papọ̀, pàápàá ẹ̀yin tó ṣe é pé ẹ daṣẹ́ pọ̀ pẹ̀lú yàn tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn ìbáṣepọ̀ yín, bóyá ìbáṣepọ̀ ẹ̀yin àti olólùfẹ́ ni àbí ìbáṣepọ̀ ẹ̀yin àti ọ̀gá kan láàyè iṣẹ́, ó ṣeé ṣe kó rí bákan lákòókò yẹn lọ sí iwájú, tó sì jẹ́ pàkókò yìí ẹ ní láti rí dájú pé ọpọlọ pípé lẹ̀ ń lò láàyè iṣẹ́ yín, ẹ sì rí dájú pé ẹ̀ ń ṣèkẹ́ ara yín dáadáa látara ìlera ara, torí àkókò yìí ó ṣeé ṣe káwọn kankan fẹ́ máa ṣẹlẹ̀ ṣẹ́ṣẹ́ṣẹ́ tá fẹ́ máa ṣàkóbá fún ìlera ara díẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ̀ ń fẹ̀lẹ̀ ṣe, ẹ̀ ń fọgbọ́n ṣe láàárín ẹ̀yin àti olólùfẹ́ yín náà pẹ̀lú kó má bàa sí wàhálà. Àkókò yìí fẹ́ wá jí àwọn talent kọ̀ọ̀kan tí ẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́yìn gan fúnra yín ò tí ì mọ̀ ní láti lè mú lò láti lè wáyé pò padà ọ̀tun fún gbèsè ayé yín. Lọ́jọ́ Tuesday tí wá ń ṣe September 2, àgbáyé ìràwọ̀ tá mọ̀ sí Mercury àwọnú ìràwọ̀ Virgo lọ́jọ́ yìí. Àkókò yìí sì ń tọ́ka sí pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ sísọ lórí owó kó dàbí ìgbà kó tún máa lékè kà sí, kó ṣe é pé ẹ máa fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ owó dáadáa, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kí ẹ rí ìdàgbàsókè lórí ọ̀rọ̀ iṣẹ́ yín. Pàápàá àwọn nǹkan tuntun kan máa fẹ́ wáyé tẹ máa fẹ́ gbé ṣe dáadáa láyé iṣẹ́. Kódà ìbáṣepọ̀ àárín ẹ̀yin àti mọ̀lẹ́bí á wọnú ara dáadáa lákòókò yẹn, pàápàá mọ̀lẹ́bí ìyàwó tàbí mọ̀lẹ́bí ọkọ. Àkókò yìí ó dára púpọ̀ láti rí dájú pé ẹ bá àwọn mọ̀lẹ́bí ṣe, kẹ́ yanjú àwọn nǹkan tó bá dàbí issue tó wà láàárín yín, kí ẹ yanjú rẹ̀ kí gbogbo ẹ lè rọrùn, káyíká lè yín lè gbalẹ̀ fún ìrọ̀rùn. Lọ́jọ́ Sunday tí wá ń ṣe September 6, àgbáyé ìràwọ̀ kan tá a mọ̀ sí Uranus á bẹ̀rẹ̀ sí ní yí bírí sẹ́yìn nínú ìràwọ̀ Gemini tó ti wà tẹ́lẹ̀ náà, tó sì jẹ́ pé yí bírí sẹ́yìn yìí ó máa bí ìpòpadà ọ̀tun lórí bí ẹ ṣe ń báwọn èèyàn ṣe sí, pàápàá lórí àwọn nǹkan tó ṣe pé ẹ ti ń gbèrò láti ṣe, ẹ ti ń pilẹ̀ láti ṣe fún ìdàgbàsókè ìgbésí ayé yín. Àkókò yóò ṣeéṣe kẹ́ ẹ rí àwọn connection tuntun lójijì. Bẹ́ẹ̀ sì làkókò yìí dára púpọ̀ kí ẹ fi báwọn èèyàn ṣe. Tẹ́ bá ṣe ní connection sí lákòókò yìí, lẹ ṣe máa ní chance láti ní ìdàgbàsókè dáadáa lórí ohunkóhun ìgbésí ayé yín. Ọjọ́ Sunday tí wá ń ṣe September 7, a máa ní òṣùpá rábàǹdẹ̀ kan ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ sì la máa tún ní nǹkan tá a pè ní total lunar eclipse nínú ìràwọ̀ Pisces lélẹ̀ tí fẹ́ wáyé. Àkókò yìí ó dára púpọ̀ kẹ́ wò lẹ̀ gbogbo nǹkan tó dàbí ròyìnròyìn pé kò sówó kò sówó, kẹ́ gbé kúrò lọ́kàn, kẹ́ bẹ̀rẹ̀ sí ronú nípa bí ẹ ti fẹ́ ríre gbámú, bí nǹkan ṣe fẹ́ lọ dáadáa fún yín ni o. Àkókò yìí ẹ gbọ́dọ̀ fi ìgboyà ṣohunkóhun. Bẹ́ẹ̀ sì ni kẹ́ gbé gbogbo nǹkan tó dàbí insecurity, gbogbo àìbalẹ̀ ọkàn, kẹ́ gbé sẹ́gbẹ́ kan, kẹ́ wá ríra yín ní rí pé ọba ni yín, kẹ́ ríra yín ní rí pé ọ̀gá ni yín, kẹ́ ríra yín ní rí pé president ni yín, pé nǹkan tẹ́ fẹ́ ṣe, ibi tẹ́ fẹ́ dé láyé, ẹ máa débẹ̀. Gbogbo eléyà ràn yín lọ́wọ́ láti rí àwọn nǹkan tí ẹ̀ ń gbèrò láti ṣe látàkókò yẹn lọ sí iwájú ṣe. Lọ́jọ́ Thursday tí wá ń ṣe September 18, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ Libra lákòókò yìí. Ọjọ́ yìí ó ṣeé ṣe kí ìbáṣepọ̀ ẹ̀yin àti àwọn alábàáṣe yín, àwọn alásùnmọ́ yín kó tún wọnú ara dáadáa lọ sí iwájú. Bí ẹ ti ṣe ń gbọ́rọ̀ kalẹ̀, á jẹ́ ètò ṣe é kó máa tayọ púpọ̀. Ó sì ṣeé ṣe kọ́pọ̀ yín rí opportunity àti rìnrìn àjò lọ sí ìlú òkèèrè lákòókò yẹn. Táwọn opportunity yẹn bá wá jẹyọ fún yín, ẹ lè grab, ẹ lè mú lò, ó dára púpọ̀. Bẹ́ẹ̀ sì ni lásìkò yẹn máa tún experience ìbáṣepọ̀ tó dánmọ́rán láàárín ẹ̀yin àtàwọn tó jàbúrò tàbí ẹ̀gbọ́n yín, tó sì tún máa bí kí ìdàgbàsókè tún wáyé lórí ọ̀rọ̀ iṣẹ́ yín látara bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí. Lọ́jọ́ kejì ọjọ́ yìí tí wá ń ṣe ọjọ́ Friday, September 19, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Venus tó ń jọba ẹwà á wọnú ìràwọ̀ Virgo. Àkókò yìí á dàbí ìgbà pé kíkẹ́ owó kó dúró digbín, bí ìgbà pé ẹ̀yin lẹ̀ ń wá owó jù láyé ló máa rí lákòókò yìí. Ẹ máa fẹ́ ìdàgbàsókè fúnra yín, ẹ máa fẹ́ kí ìbáṣepọ̀ ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín gan kó dánmọ́rán dáadáa. Àkókò yìí ẹ ní láti rí dájú pé ẹ̀ ń fẹ̀lẹ̀ ṣe, pàápàá tẹ bá fẹ́ gbégbèsè tàbí tẹ bá fẹ́ make budget lórí ìkan kíkan, kẹ́ sì rí dájú pé ẹ̀ ń ṣe nǹkan yín létò ètò dáadáa láàyè iṣẹ́, kó má bàa máa sí error, kó má bàa máa sí mistake. Kí ẹ gbìyànjú kẹ́ sa gbogbo pàtàkì tí ẹ̀yin náà pẹ̀lú láti rí dájú pé ìbáṣepọ̀ ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín ó dúró digbín dáadáa. Bẹ́ẹ̀ sì ni lórí ọ̀rọ̀ owó náà, kí ẹ fọgbọ́n ṣe, kí ẹ fẹ̀lẹ̀ ṣe, kí ẹ ṣe nǹkan létòlétò lákòókò yìí ló máa dára. Lọ́jọ́ Sunday tí wọ́n ń ṣe September 21, a máa ní òṣùpá tuntun kan lójú ọ̀run, tá a sì tún máa ní nǹkan tí a pè ní partial solar eclipse. Gbogbo èyí máa wáyé nínú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo nílé keje yín.
Tó sì jẹ́ pé focus yìí máa wà lórí pé bí ire owó ṣe fẹ́ wọlé dáadáa, bẹ́ẹ̀ fẹ́ ráwọn opportunity dáadáa tá mú kí ìdàgbàsókè wá fún yín, bẹ́ẹ̀ fẹ́ rí ire gbogbo gbámú, bẹ́ẹ̀ fẹ́ dọlọ́rọ̀, tí yẹn sì lè bí kí ọ̀pọ̀ yín kí ẹ fẹ́ ṣe gbogbo nǹkan láti rí dájú pé gbogbo nǹkan yín, gbogbo nǹkan tó yín lọ́wọ́. Ọ̀pọ̀ yín lè fẹ́ ṣe àjò tó máa jọ májò tó máa bí kí nǹkan máa lọ dáadáa, káṣírí máa bò. Bẹ́ẹ̀ sì lẹ máa tún fẹ́ ṣe akitiyan láti rí dájú pé ń tẹpá mọ́ṣẹ́ láti lè rí nǹkan gbámú dáadáa láàyè iṣẹ́. Àkókò yẹ òye sáwọn nǹkan tẹ́yin fúnra ara yín fẹ́, kí ẹ ò lè gbé gbogbo nǹkan tó dàbí àwọn èròǹgbà tẹ́ ń rò látọjọ́ pípẹ́ lórí ọ̀rọ̀ owó tó dàbí ìgbà pé kò ẹ̀pù yín, kẹ́ gbé kúrò, kẹ́ ro èròǹgbà tuntun tó máa ràn ìgbésí ayé yín lọ́wọ́. Àkókò yìí, àkókò àti gba agbára padà ní, àkókò àti gba àṣẹ padà ní. Àkókò ọjọ́ yìí gangan gangan, ẹ fi ṣe prayer ọjọ́ ìsàmì ni, ẹ fi affirmate nǹkan gidi sínú ìgbésí ayé yín, ẹ fi pe rere sínú ìgbésí ayé yín. Pàápàá kẹ́ create àkókò láti ṣe prayer dáadáa lọ́jọ́ yẹn dára. Tó bá dọjọ́ kejì ọjọ́ yìí tí wá ń ṣọjọ́ Monday, September 22, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mars á wọnú ìràwọ̀ Scorpio, èyí tí máa jẹ́ kí ẹ fẹ́ máa wòye sí gbogbo ọ̀rọ̀ tó jọmọ́ sí mọ̀lẹ́bí tàbí ti ilé dáadáa. Àkókò yẹn máa ní láti wà careful dáadáa látàrí pé ó ṣeé ṣe kí àwọn ìjà tàbí fanfà fẹ́ máa wáyé dáadáa lọ́pọ̀ ìgbà. Àkókò yóò ṣeé ṣe kí ẹ tún experience ìbáṣepọ̀ tó wọnú ara dáadáa láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí, pàápàá àwọn nǹkan tó dàbí property issue. Ó ṣeé ṣe kí wọ́n fẹ́ pè yín sí gbé lágbájá wá bá wa dá sọ́rọ̀ yìí, tàbí nǹkan tó jọmọ́ issue mọ̀lẹ́bí. Àkókò yìí, ẹ ní láti rí dájú pé ẹ kánjú gbégbèsè àbí kánjú pinnu. Ẹ wulẹ̀ mọ̀ dájú pé ẹ̀yin gangan lọ́lọ́run fẹ́ lò láti wá àlàáfíà àti ìrọ̀rùn nínú mọ̀lẹ́bí lákòókò yẹn. Ẹ wá wulẹ̀ rí dájú pé ẹ̀ ń fọgbọ́n ṣe láti wá àlàáfíà àti ìrọ̀rùn. Ẹ má wulẹ̀ fi títí Máàsì ṣe rárá o, torí Máàsì jagunjagun lòun. Ẹ má bẹnikẹ́ni ní fàǹfà lákòókò yìí, ẹ̀yin ni kẹ́ máa bá wọn pẹ̀tù sí nǹkan. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn nínú oṣù yìí tá a wà nínú ẹ̀ yìí, ní ọjọ́ Monday tí ń ṣe September 22 kan náà, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sórùn gangan fúnra lára rẹ̀, baba ńlá àwọn ìràwọ̀ yìí máa wọnú ìràwọ̀ Libra, tí yẹn sì ń tọ́ka sí àkókò ìbẹ̀rẹ̀ àwọn tó ń lo ìràwọ̀ yìí. Lọ́jọ́ ìgangan náà láti sọ ṣáájú pé Mars wọnú Scorpio. Àkókò yìí mo wá kí ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra wípé ẹ kú àkókò ìbẹ̀rẹ̀ àkókò yín tó wọlé dé, bẹ́ẹ̀ sì lẹ kú ọdún tuntun. Bákan náà ni ẹ kú palẹ̀mọ́jọ́ bí yín tó ń bọ̀ lọ́nà. Happy birthday in advance. Àkókò oríire ló máa jẹ́ fún yín, ìrọ̀rùn ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ Leo, àkókò oríire ló jẹ́ o, látàrí pé ìgboyà yín máa tún lékè ńkà dáadáa, ẹ máa wà more determined, ẹ máa tún láǹfààní láti rí àwọn àṣeyọrí ṣe dáadáa látara akitiyan tí ẹ bá ń ṣe, kó sì ṣeé ṣe kó ṣe é pé business tuntun máa tún wọlé fún yín lákòókò náà. Ní ìtawà àfikún tẹ gbọ́dọ̀ múlò gẹ́gẹ́ bí àmọ̀ràn nínú oṣù September táwa náà, ìkóṣù ilé dára kó lè sunwọ̀n ní wípé ẹ rí dájú pé ẹ̀ ń ṣòtítọ́, ẹ̀ ń ṣòdodo láwùjọ àwọn ènìyàn. Ẹ rí dájú pé ẹ jìnnà sí gbogbo nǹkan tó dàbí temptation pátá tó lè mú yín kúrò ní ìlànà tó tọ́ àti ìlànà tó yẹ àti ìlànà òdodo. Ẹ rí dájú pé ẹ ṣojú kòkòrò nǹkan ju bó ṣe yẹ lọ. Ẹ jẹ́ kí nǹkan wọ̀nyí lójú pé àkíní ìwún mi ní gbogbo ọ̀nà, jẹ́ kí n grab ẹ̀, jẹ́ kí n mú. Irọ́ o, tẹ́ bá lágbára láti ṣe nǹkan, ẹ wulẹ̀ fílẹ̀, kẹ́ máa pray lé lórí ló dára. Bẹ́ẹ̀ sì lákòókò yìí dára púpọ̀ tẹ́ bá lè mú bí ẹyẹlé méjì kí ẹ fi bọ orí yín, kẹ́ fi bọ ẹlẹ́dàá yín, á ràn yín lọ́wọ́ dáadáa nínú oṣù yìí. Ọ̀pọ̀ yín tẹ́ ń lòràwọ̀ yìí, pàápàá yín tẹ́ jẹ́ obìnrin, ẹ jìnnà sí bóyá à ń ṣẹ́ oyún. Ọkùnrin náà, ẹ má ṣẹ́yún fóbìnrin nínú oṣù yìí, kò dára rárá o. A tún máa pàdé nínú oṣù tó ń bọ̀ yìí, ìyẹn oṣù kẹwàá, October ọdún tá wà nú ẹ̀ yìí. Èmi ni màá máa wá, bẹ́ẹ̀ ẹ̀yin náà ni màá máa bá láṣẹ Èdùmàrè. Ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ wúlò fọ́pọ̀ ẹlòmíràn náà. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ wá nǹkan fìdílé látàrí pé fídíò yìí ti wọlé dé tán o. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.